Akọ ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run túbọ̀ ṣàforíjì fún wọn. Gbogbo nǹkan tí wọ́n fi lẹ̀ bẹ̀rẹ̀ láti ẹ̀yin àtàwọn ọmọ àti iléeṣẹ́ àti gbogbo àti ilé àtọ̀nà Abíọ́dún Ọ̀rọ̀pọ̀ kò ní ṣòfò ìdàgbà lágbára Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Nígbà ayé wọn, irú èèyàn wo náà jẹ́, irú bàbá wo náà jẹ́, irú ọkọ wo náà jẹ́?
Ah. Nígbà ayé Ismail Abdulyekin Abiodun Ọ̀rọ̀pọ̀, ó jẹ́ èèyàn dáadáa láti ilẹ̀. Ó tún jẹ́ bàbá tó dáa, ó tún jẹ́ ọkọ tó dáa, tó jẹ́ pé mo lè fi sọ̀yà pé táwọn ọmọ mi bá fẹ́ lọ́kọ, kan bá rí èèyàn bí bàbá wọn pàdé, because kò fìgbà kan ní òun bá mi nínú jẹ́ rí. Ọdún náà kò sí arẹ́ má jà o, pé tàbá ní ajá ní bóyá láàárọ̀, kò lè tó 1 hour tá máa fi parí ẹ̀, tó máa ní, "Ah, Ìyá Yétúndé, báwo ni mo fẹ́ jẹun?" A ní, "Ah, ẹ tún máa jẹun ni?" A ní, "Máa jẹun." Ah. So ìbínú ò kí ń lọ títí nínú ẹ̀, kò dẹ̀ kí ń fẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ ẹ̀ pé. So ó jẹ́ èèyàn dáadáa, ó dẹ̀ jẹ́ ọkọ alálùbáríkà tí mo tún fi ń tọrọ ọkọ fún àwọn ọmọ mi.
Ǹjẹ́ tí ẹ lè sọ fún wa bí ó ṣẹlẹ̀ gan, báwo ló wáyé? Èyí tó padà tọ́lọ́run fi padà pè wọ́n sọ̀dọ̀ yìí, kí ló ṣẹlẹ̀ gan, báwo ló wáyé?
Ó kàn ní ìjọ Thursday, ó ní òun fẹ́ lọ mú ẹran wálé pé but òun fẹ́ ra petrol, pé òun ò rí petrol, pé àwọn ti tò sílé epo kankan. Bá ní wàhálà petrol yìí náà pọ̀, pé wá ní kí n máa lọ sọ́jà, pé àwọn nǹkan tí n bá máa rà pé kí n lọ rà, pé torí òun ò ní fẹ́ kí n fọ̀sán lọ sọ́jà o, pé kí n má lọ wà stranded sọ́jà kankan. Pé tí bá dẹ̀ ti dé látọjà pé kí n rest, pé ọmọ òun náà ń bọ̀ nílé, pé ó ń bọ̀ nílé láti school kankan. Bá ní okay. So bóyá dálẹ́ Thursday, wọ́n bá ní àwọn ò lè lọ mọ́, pé petrol táwọn lọ rà pé ó rẹ àwọn, pé àwọn máa relax office kọ̀ọ̀kan. Bó ṣe relax office tó di àárọ̀ Friday tí wọ́n wá jí wálé, wọ́n wá wò wá kọ̀ọ̀kan ṣá, bó ṣe wọ́n bá ní ó fẹ́ rẹ àwọn lẹ́nu, something like that. Bá ní ó fẹ́ rẹ̀ yín lẹ́nu. Wọ́n bá ní, ah, wọ́n bá ní okay, táwọn bá jáde pé táwọn bá ti ń lọ, táwọn bá ti ń bọ̀, pé àwọn á ra òògùn dání, pé àwọn á rest kó tó di Saturday. Mo kàn ní mo ní no problem. Sunday ló bá pè mí pé kí n wá pàdé àwọn lọ hospital. So mo dẹ̀ lọ pàdé wọn lọ hospital, mo wá rí pé wọ́n ṣe àṣe test, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n kàn ní malaria díẹ̀, pé kán rest, kán ṣe. So bọ́dẹ̀ ṣe sọ pé wọ́n ní malaria díẹ̀, àwọn á ní kán rest, àwọn òògùn tó fún wọn, wọ́n ní kí wọ́n lò, wọ́n ṣe gbogbo ẹ̀. So bọ́ ṣà ṣe rest tán, wọ́n sùn díẹ̀. Wọ́n bá lórun òkun àwọn mọ́ pé wọ́n ní àbógùtọ̀ ẹ lò ní lọ́jà lórun òkun àwọn mọ́. So doctor wá ní pé kán tún padà wá, kán wá ṣe check up. Mo tẹ̀ béèrè pé ṣé ìfúnpá wọn lọ sókè, wọn ní rárá, pé wà okay. So bó dẹ̀ ṣe dàárọ̀ Saturday náà bá ní káwọn ká sáré lọ kó tó di pé a lọ kí Yídì. So wọ́n ti send èèyàn pé kó bá wọn mú ẹran yẹn máa bọ̀, kán fi rán Uber kankan, pé àwọn ò lè wá pé torí hold up àti epo. Wọ́n wá ní káwọn sáré lọ sí hospital ká tó kí Yídì kankan. Wọ́n ṣe dá wọn dúró sí sọ́hun ni. So àtọ́nà dá wọn dúró sí ọ̀hún tẹ́ pé àti dáná sílẹ̀ tẹ́ pé àwọn èèyàn tẹ̀ tí ń jẹun.
Iná ọdún.
Àti dáná ọdún, àti ẹ̀ tí sá ẹran nìkan láì tẹ̀ tí pa pé àti dáná ọdún, àti ṣe gbogbo ẹ̀. Everything ti set. So bọ́kọ̀ ṣe sọ pé kí wọ́n relax ní so òògùn tí wọ́n fún wọn. Unfortunately, ìgbà tó bá tó máa time tó bá tó máa jí sí, wọ́n jí sí nǹkan bí around 8 yẹn.
Lálẹ́ àbí láàárọ̀?
Lálẹ́.
Lálẹ́ ọjọ́ ọdún.
Lálẹ́ ọjọ́ ọdún. So jíjí tó máa jí ló di pé wọn ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ṣe kíkọ́.
Allahu Akbar. Ọlọ́run á ṣàforíjì fún wọn. Nígbà tí ẹ pàdé ní ọdún náà lọ́hùn, bó ṣe padà rí tó dùn yìí, sẹ́yìn tí iṣẹ́ tí ẹ lérò ẹ̀ ń gbà yẹn pé ah, àwa náà kọ́lé, àwa náà wà ṣe dáadáa, àwọn ẹni tí mo fẹ́ yìí, á lókìkí, á lọ́la rẹpẹtẹ, ṣé ẹ rò ń gbà yẹn kẹ́ tó gbà fún wọn?
Mi ò nígbà yẹn ná, ọdún náà Mi ò fìgbà kan lérò pé bí a kò ní dà fún mi.
Allah akbar.
Mi ò fìgbà kan lérò pé, torí mo rí pé ẹni tó ní future ni. Nítorí time ìgbà yẹn náà, ó mọ̀gbà kékeré mi tájọ ṣe dáadáa, tẹ́ pé táwọn daddy mi gan bá, tí bá ń lọ school, máa sọ fún àwọn daddy mi pé, "Alhaji, èmi ni màá fẹ́ ọmọ yín o." Daddy mi á ní, "Rárá o, orúkọ kan náà làjíjọ ń jẹ́ o. Ọmọ mi sì ń lọ school lọ́wọ́ o," kọ̀ọ̀kan báyẹn o. So tí bá ń lọ school, ó jẹ́ èèyàn kan tó máa ń guide mi. So ìgbà tí mo dẹ̀ lọ kọ́ṣẹ́ náà, ó tún, ó support mi ní ẹnu iṣẹ́ mi. But ó kọ́ ẹ kí n mọ̀ pé òun like iṣẹ́ hairdresser. Ìgbà yẹn gan, ó máa ń kọrin, ìgbà yẹn wọ́n máa ń pè ní Sitima Wonder. So, Sitima Wonder, Abe Sitima ni wọ́n máa ń pè nígbà yẹn.
Sema.
So ó máa ń kọrin, ó dẹ̀ tún máa ń ṣe MC. Wọn àti Ṣeun Agboola àti Bọ̀dá Ìdòwú, wọ́n tún máa ń tẹ̀lé Babaláyò. Wọ́n ṣà pọ̀ gan nígbà yẹn, wọ́n máa ń ṣeré. So gbogbo ìgbà yẹn náà ló máa ní à, kí n máa fàdúrà ràn òun lọ́wọ́ kọ̀ọ̀kan báyẹn o. Mo ṣáà ní pé kó má worry pé gbogbo nǹkan tó fẹ́ dà ní dáadáa nílé ayé ẹ̀, Ọlọ́run á jẹ́ kó dà. So ó really support mi gan nígbà tí àjíjọ wà. So mi ò dẹ̀ regret pé mo ṣe, mi regret rárá rárá.
Ẹ fẹ́ wọn.
Mi regret.
Ní báyìí, àwọn tí wọ́n jẹ́ ẹbí tán jára, pàápàá àwọn tí ẹjọ́ tí wọ́n jẹ́ oníṣẹ́ wọn, kí lẹ fẹ́ sọ fún wọn nípa ìdúró tí kálukú wọn, bọ́rọ̀ ṣe rí báyìí lénìí?
Inú mi dùn púpọ̀ púpọ̀ lórí gbogbo àwọn colleagues wọn tó jọ ń ṣiṣẹ́, torí wọ́n dúró tì mí púpọ̀ púpọ̀, wọ́n dúró tì mí gan-an. Ìgbà tí ọmọ awo gan tiẹ̀ di pé wọ́n ń disturb gan pé, "À, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?" Mo ní ọmọ awo pé báyìí báyìí ni o, pé Alhaji, mi ò really understand wọn, pé nǹkan kékeré náà complain, ó dà pé bí Alhaji fẹ́ máa sọ di ńlá, báyìí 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 báyìí. Wọ́n ní, à, wọ́n bá ní bọ̀dá Ṣeun náà ti pe àwọn, wọ́n ń disturb àwọn pé àwọn ò dẹ̀ rí wọn, àwọn ò ṣe kankan. Bá ní okay. Bá ní, à, network yóò dẹ̀ da pójò pé, but bí báyìí báyìí ni mo wà o. Inú òjò yẹn náà ṣà ń wá wa káàkiri, wọ́n ṣe gbogbo ẹ̀ kó tó di pé wọ́n wá get in touch pẹ̀lú àti àwọn àlfáà wọn àtàntí Bídèmí. Wọ́n really dúró, wọ́n dúró gan-an. But àdúrà tí màá gbà ní pé k'Ọlọ́run má jẹ́ kó fi ibi gbà. Ire ni kó fi gbà re. Àsìkò tèmi náà bá máa wúlò fún wọn, kẹ́lẹ́ mi má gbà. Kí n má fàìsàn san fún wọn, kí n má fàárẹ̀ san fún wọn. Wọ́n kó àdúró ti gbogbo wọn látorí Yẹmí Ṣòǹdé, Táíwò Àlàbí, Ọ̀rọ̀lọ́mọ, gbogbo wọn àti Afẹ́fẹ́, gbogbo wọn. Fáńkálelúyà, inú mi dùn lé ní gbogbo wọn dúró. Wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Àti ilé àtọ̀nà wọn náà kò ní dàrú. Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ibi tó kù sí níbi iṣẹ́ náà, Ọlọ́run á túbọ̀ máa jẹ́ kó gbèrú sí i. Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ ẹ̀ kó lọlẹ̀ báyìí o. Ọlọ́run àtorí òun náà ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Ó ní kí má jẹ́ kí iṣẹ́ òun, kí má jẹ́ kó parẹ́. Pé kí n sọ fún wọn, kí n sọ fún àwọn ọmọọṣẹ́ òun pé gbogbo nǹkan tóun fi sílẹ̀, kó máa mójútó.
Wọ́n sọ fún yín ìgbà tó ń lọ, àbí?
Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ ní nídàájí yẹn, ó ní kí má yẹ kó òun lọ ibi kankan mọ́, pé kó ṣáà máa mójútó iṣẹ́ òun dáadáa dáadáa. Torí ó tiẹ̀ ń pe Yẹmí Ṣòǹdé gan, but call wọn ó ń miss, bí kó pe Yẹmí Ṣòǹdé, kó má pick call. Kí Yẹmí Ṣòǹdé tún pè wọ́n padà, kó má pick. So ó kọ́ dùn mí pé ìgbà tí mo máa pè wọ́n, mo tún fẹ́ fún wọn.
Allah Akbar. Sọ Ọlọ́run fún wọn láǹfààní láti bára wọn sọ̀rọ̀.
Ọlọ́run fún wọn láǹfààní láti bára wọn sọ̀rọ̀.
Ọlọ́run á ṣàforíjì fún wọn. Ọlọ́run á bá yín mú lé yín ró. Ológo Ọlọ́run, ológo Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n á dálẹ̀ fún yín lésù nílé lọ́nà kò ní bàjẹ́. La hawla wala quwwata illa billah.